Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kẹ́ gbé lọ fún judge, ìyẹn máa dájọ́ lé lórí. Tí ó bá wá jẹ́ pé láti fẹ́ ẹ ti wá sọ fún mi pé obìnrin ni yín bò ó kó wà nídìí yín, àwa padà rí pé ẹ lọ fi okó yẹn bá àwọn obìnrin yẹn sùn, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá gbé yín padà lọ sí iwájú judge yẹn on another case. So bí ọ̀rọ̀ prison system ṣe jẹ́ nìyẹn. Kí n ra explain it in a little way ká má gbà tá àmàrà wa. Now, má jẹ́ ká gbé tá àmàrà wa lórí Bobrisky kò ṣe Bobrisky, àti ìlú òyìnbó àti Nàìjíríà o. Nǹkan tí àwọn prison system yẹn ṣe, ó wrong. Wọ́n pa irọ́, wọ́n gba up crime.
Of course, òun ni mo ní process yẹn, process kìíní yẹn ló wrong, wọn process ẹ̀ dáadáa ni.
Yeah, ẹ̀yin ló ti tó wọn pé Bobrisky sọ fún yín pé ọkùnrin lòun, ẹ dẹ̀ sọ fún wa pé ẹ fi sí cell ọkùnrin, kò kàn wá. Yàtọ̀ láàrin nǹkan mi ló wà lábẹ́ nǹkan mi lẹ́rí láyé ẹ̀, we don't care.
Kọ́là.
Nǹkan tó sọ fún yín pé òun jẹ́ òun lẹ pé ẹ dẹ̀ mú lọ síbi tó yẹ kẹ́ mú lọ, bọ́ ẹ pátá bí kẹ́ mú lọ. You lied. That is the bone of contention now. You lied, and àwọn House of Rep tó sọ fún apá àwọn ò rí findings, they lied as well to the Nigerians. Nǹkan tó yẹ ká máa fight fún lélẹ́yìí, kò ń ṣe pé ẹ cross dresser kò kàn wá. Wọ́n legalize náà, wọ́n ṣe lọ. You can't control everything in a country. Gbà fún múrí òun ni gbà fún gbàdà. Tó ti ní sí, but they lied. Ẹ fún ní VIP treatment away from the prison system, which ṣe pé none of foreign country. So nǹkan tẹ́mi kàn rí nínú ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ ṣé gan, thank you very much.
Wàdà, ẹ ṣé gan, ẹ ṣé gan, wàdà.
Mo ń gbọ́ ẹ, Karimọ́, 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 wọ́n ti ń fly.
Kọ́là yẹn sọ pé wọ́n máa fi sí
Ẹ bá a pa tap, ẹ bá a pa tap 700 ẹ. Ah, a gbọ́ ẹ o, a gbọ́ ẹ o.
Mi mo ní pé kọ́là sọ pé wọ́n máa fi, ṣe ti ń gbọ́ mi sìn?
A ti gbọ́ ẹ.
Nǹkan ṣe ti ń gbọ́ mi?
Ẹ yẹ.
Nǹkan tẹ́mi ò bá mọ̀ ní ẹ̀bùn obìnrin là ń rí because they don't want to endanger his life.
Drive ni.
They don't want to endanger his life. Ẹni tẹ́ bá tún wá rí tó lọ ń bá obìnrin sùn, wọ́n ní tó bá tún rí tó ń bóbìnrin sùn, wọ́n á tún ṣẹ̀ wá gbé lọ síwájú judge. We are saying the same thing. And on ẹ wo Nigeria government mọ̀ nǹkan tó ń ṣe. They will not come out and tell the public pé àwọn ò lè fi Bobrisky papọ̀ pẹ̀lú àwọn other inmates torí sexual gender ẹ̀. They did it because of that, because the law of the Nigerian constitution does not support sexual gender Bobrisky at the moment. That was why they did that, to protect him. But they will not come out to tell you pé nǹkan táwọn ṣe ṣe nìyẹn. Google it. Ẹ Google it. Wọ́n máa ń
Bọ̀dẹ̀ tí ẹ jọ náà, ṣé security tó wà láwọn foreign prison yìí ló wà ní ó wà ní Nigerian prison?
Parọ́ ẹ má jẹ́ à fight fún gọ́ọ̀mẹ̀ntì. Karimo sọ pé nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe right.
Ṣé bí bí àwọn foreign prison ṣe wà secured, ṣé bẹ́ẹ̀ làwọn ṣé bẹ́ẹ̀ ni Nigerian prison ṣe wà secured?
Support Bobrisky, mi ò support ẹ̀. Mi ò support ẹ̀, but they did that to avoid dídó dídò dí kán lọ ṣe léṣe, but they will not come out to tell the public.
Ṣé Nigerian prison wà secured?
Wọ́n á ní ṣé government ń support gender, irú gender Bobrisky ní ṣe fẹ́ bàlú jẹ́, ṣe fẹ́ ṣe kinní kan ni. The public will prosecute them, they will cause them, they will do all sort of things. Wọ́n mọ nǹkan tó ń ṣe tó fi fi síbi tó fi sí.
Tó bá dẹ̀ lọ tún fi sí prison obìnrin, ọkùnrin, táwọn ọkùnrin bá lọ dòdì ẹ̀, gọ́ọ̀mẹ̀ntì náà ló tún máa dáhùn sí wọn. Á ní wọ́n mọ̀ọ́mọ̀ lọ ṣe fún ni, wọ́n mọ̀ pé gender ẹ̀kọ́.
Mr. Lati, Mr.
Wọ́n mọ̀.
Lati, the question we should ask the prison ni pé ṣé inú ọgbà compound, no matter ibi tó bá wù kọ́ tó fẹ́ fi Bobrisky sí, ó yẹ kó wà nínú compound ni, kò yẹ kó lọ gbé síta. That tó wáyé pé ta lọ gbé sí o, wọ́n wrong. Kò sí any safety tó fẹ́ consider bẹ́ẹ̀ yẹn, wọ́n wrong. Tó wáyé pé wọ́n dá pé inú prison náà ló ṣe wà, within the prison premises náà fún níbi kan sí kókó wà, safety ẹ̀ ló wà concerned about. I don't have any problem with that. But tó bá di pé wọ́n á lọ mú jáde lọ tó yẹ kó lọ gbé síta, tó lọ gba two bedroom flat fún ta, ah ah, ó wrong, ó wrong, ah, ó wrong.
Tó bá jẹ́ ìta, ó wrong.
Ìwọ̀n tẹ́mi kàn sọ ni wípé tó wá pé inú prison ni o, Tó wà ní prison o, tó for his own safety, tó jẹ́ kó wà ń bẹ̀. But ẹ wá lọ gbé lọ síta, ẹ lọ gbé lọ síta, àdèdà wà ní a ní country. Ó wrong, ó wrong gan.
Ṣẹ́rí BJ, nǹkan tó fà á tó fi ṣe kinní yẹn nìyẹn, but torí pé àwọn aráàlú à trust government la ṣe rò pé corruption ṣe get ó fà á tó fi ṣe, but they did it pé tábà lọ kọ́ àwọn then ó tún lówó lọ́wọ́, ó tún mọ̀yàn.
Normally wọ́n support gender Bobrisky.
Wọ́n máa sọ pé wọ́n support ẹ̀, they won't come out the same way tán lè fi charge ẹ̀ fún money laundry náà lọ ṣe lè come out láti declare pé torí gender ẹ̀ làwọn ṣe ṣe bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé wàhálà máa ṣẹlẹ̀.
Wàhálà tiẹ̀ máa ṣẹlẹ̀, wọ́n á do pa.
Prison ló yẹ kó wà.
Àwọn àdópa wọ́n á dópa ni o.
Wọ́n dẹ̀ Inú àwọn correction officer ẹyọ kan tó máa máa tẹ̀lé bọ́n ṣe ń ṣe ń bí nìyẹn. Prison ló yẹ kó wà.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé Bobrisky, àwọn tó jẹ́ ẹni tó jẹ́ gay nínú prison already tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti fagbóyó, irú Bobrisky tó tún máa tún lọ ṣe bí obìnrin láàrin ọkùnrin.
Ẹ lè fi abroad system wé
Jẹ́ mọ̀ pé ó máa tún máa act bí obìnrin, ó tún máa sọ̀rọ̀ bí obìnrin láàrin ọkùnrin.
Kò sí security àní security Nàìjíríà.
Báwo náà ṣe ní do?
Àní láti tó bá dé airport tó bá dé airport, àwọn gender bẹ́ẹ̀ yẹn, tó bá jóbìnrin, wọ́n ti kọ́ síbẹ̀, ẹjọ́ ń lo toilet pọ̀ ni.
Bẹ́ẹ̀ni, Mr. Ọlá Mr. Ọlá right, Mr. Ọlá right.
Mo ti máa ti bá, especially njọ́ tí mo lọ sí Charlotte, bí bọ̀bọ̀ ìṣe bí mo wo pé agé lélẹ́yìn náà, ọkùnrin lélẹ́yìn náà, bóyá ó ti wá change mo sá kúrò nínú bathroom yẹn ni pé, ah, come on. Mo wá data, mo wá wò òkè, mo rí pọ́n kọ́ síbẹ̀. Tó bá like, kó lọ wọbẹ̀, tó bá dẹ̀ like, ẹjọ́ máa lo toilet pọ̀ ni.
Ìyẹn gan ẹ̀ṣẹ̀ tún dà mọ́ ìmí ẹ̀ lè dá wọn bí obìnrin àbọ́kùnrin ni.
But Mr. Lati Mr.
Ẹ lè dá wọn mọ̀.
Lati, kìíní ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ṣẹlẹ̀ ní UK ní mi many years back now, mi lè sọ. Wọ́n ní pé bo ni irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, pé toilet wo ni kò máa lò ní UK tó dá wàhálà rẹ̀ rẹpẹtẹ. At the end of the day, wọ́n irú Bobrisky bó ṣe wà yẹn, kò lè wọ female toilet tó bá wà ní UK. Main toilet ló máa lọ. Tó bá wáyé pé UK ló wà, kò ní lọ sí female toilet, main toilet ló máa lọ. Tẹ́tẹ́lẹ̀, they allow them láti máa lo female toilet. Àwọn obìnrin ló wá dìde pé no, pé àwọn feel embarrassed ipe èèyàn tó ní nǹkan dì tó yẹ pé ọkùnrin ni, tó sì ní nǹkan ni, tó ní everything, kó a máa wọ àwọn nínú toilet, àwọn báwọn ṣe wọ toilet náà, báwọn ò fẹ́. Gọ́ọ̀mẹ̀ntì láti stop ẹ̀ pé ok, irú èèyàn bẹ́ẹ̀ yẹn o, toilet ọkùnrin ni kó máa lò, o lè lo toilet obìnrin. But mi ò ṣiṣẹ́ prison rí, mi ò wọ prison, but mo mọ̀ wípé ìlú ìta wà yìí, ìlú tó lófin ni, wọ́n dẹ̀ fẹ́ ṣe mistake rárá. Otherwise, ọ̀gá abẹ yẹn ló máa kọ́ fire straight, ó máa kọ́kọ́ sack ẹ̀. Tó bá lè gbérú Bobrisky yìí, kọ́ lọ gbé sí àárín àwọn ọkùnrin ní London bí pẹ̀lú ọkùnrin kan ní yàrá kan. Ó kọ́ mo mọ̀, mi ò ṣiṣẹ́ prison rí, mi dẹ̀ yín ṣe ọlọ́pàá, but mo mọ̀, mo ti ń lo 21 years níbí. From my little experience mo ní bí ọ̀gá àwọn tó bá ti mọ́ bẹ́ẹ̀, wọ́n máa sack wọn straight away ni. That is wọ́n máa sack wọn ní. Eléyìí ń sọ̀rọ̀ pé kinní kan.
Ẹ jẹ́ kí Jẹ́ kí n tún sọ lè ìgbà tí mo lọ sí tí wọ́n fẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ join ní military, tó fẹ́ ṣe take measurement mi, a máa bọ́ra sí wòwò pátápátá ni o, pant nìkan ló máa kù nídìí wa.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
So gender tó bá claim, ṣóye yín, lọ́ máa lọ mú wá, wọ́n máa search wa tó yẹ pé pant lásán ló máa kù nídìí wa. Ìwọ tó bá dẹ̀ jẹ́ pé LGBTQ náà ló claim, nǹkan tó bá claim lọ́ máa lọ pẹ́ nìyẹn wá kó wá search ẹ̀. So it is kò ń ṣe pé mò ń support ẹ̀, mi support ẹ̀, but wọ́n ṣẹ̀ṣẹ̀ introduce ara wọn sínú society ni.
Ẹnìkan máa gbọ́, ẹnìkan comment sí mi, wọ́n ní if the person is highly risk, that person will be in a separate room. Someone like Bobrisky will be in a separate room because of the line. Mo ń bọ̀.
Àti sọ, mo sọ fún ẹ, separate room náà máa ń fi wọ́n sí.
Ẹ hold on.
Wọ́n dẹ̀ máa yan kan pẹ̀lú wọn.
Ẹ ló mò ń gbọ́ yín, ẹ kọ́là.
Yeah, ẹ káàsán. Tí ẹnìyẹn bá jẹ́ high risk, èmi ò mọ ti Nàìjíríà o, I'm talking about UK.
Ẹ káàsán.
Tẹ́nìyẹn bá jẹ́ high risk, tán bá béèrè pé ok, ó depend ẹ̀ṣẹ̀ tẹ́nìyẹn bá ṣẹ̀. Tó yẹ pé ẹ̀ṣẹ̀ tẹ́ pé kò lè affect ẹlòmíì, tán dẹ̀ béèrè pé ibẹ̀ ṣọ́kùnrin ni ẹ́ àbóbìnrin ni ẹ́. Ṣẹ́rí ti Bobrisky ń parọ́, kò jẹ́ kí everybody mọ̀ pé báyìí lòun, báyìí lòun, báyìí lòun. So irú Bobrisky yẹn, wọ́n máa fi sí separate room ní UK. Ẹ̀wọ̀n tó ń ṣe ní UK, yàrá ẹ̀yọ kan, room kan, ẹni tó bá jẹ́ high risk to other, like nǹkan tí Karimo sọ, she's very right. Tó bá jẹ́ high risk, because tí ó bá lọ.
Ṣe ṣì lọ ṣe kíní fẹ́lòmíì, tẹ́nìyẹn bá report ẹ̀, prison ni wọ́n máa charge. Ẹ dẹ̀ mọ̀ pé ìlú wa, nǹkan táwọn èèyàn fi ń ní owó nìyẹn tó máa charge ìjọba pé ok, ẹ mọ̀ pé ó máa ṣe nǹkan báyìí fún wọn tó lọ fàdíyà tó ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. So irú Bobrisky, wọ́n máa fi sí separate room pé ok, dúró síbí báyìí, because irọ́ ẹ̀ pọ̀ orí internet wà ní ilé ní ó lọ ṣèdí ẹni ó ṣọyàn. So irú Bobrisky, wọ́n máa fi síbì kan because high risk to other people ni. But tẹ́kọ̀ bóyá ẹlòmí ẹni tẹ́ pé ọkùnrin gangan ni, straight ni, obìnrin ni, wọ́n á fi sí yàrá kan, àwọn méjì ló máa wà ń bẹ̀, double bunk, èèyàn kan máa wà lókè, èèyàn kan máa wà nísàlẹ̀. But tẹ́kọ̀ high risk, yàrá kan ló máa wà throughout tó máa fi ṣe ẹ̀wọ̀n oṣù 6 yẹn tán.
Ó kàn máa ní ta Ó kàn máa ní tàtọ́ máa mú jáde.
Ṣó ti yé yín sà? Tó máa mú jáde, tó máa ó lè jẹ́ lẹ́yìn 10 to 2, wọ́n máa ṣílẹ̀kùn fún pé ó yá, jáde. Ẹ lọ ṣe nǹkan tó máa ṣe.
Thank you.
Ṣó ti yé yín? Á tún padà ní bóyá 6 to kíní kan, wọ́n á tún ti tilẹ̀kùn, kò ní sí pẹ̀lẹ́yìn kankan. Mi ì mọ̀ ti Nàìjíríà, but ti UK.
That's what we are
Èyí tá à ń sọ ni àbàdàn, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Torí pé ó jẹ́ high risk.
Ẹ ṣé gan.
Ìwọ tó comment yẹn, ìwọ tó comment yẹn, high risk, tó bá mọ̀, high risk ni Bobrisky jẹ́ nínú prison.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Automatically, sexual gender ti put her at risk ní ìlú tí ò sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn wà use mọ́.
Òun ní kíní kan kíní kan. Bobrisky is a straight person, but irọ́ ló ń pa lórí internet. Ṣó ti yé yín? Ọkùnrin ó kàn ń parọ́ láti máa confuse ọ̀wọ́n èèyàn, ó dẹ̀ ń bá yé ara èèyàn tó débi tó wà yẹn.
Ó láti parọ́ torí òfin. Ó láti parọ́ torí òfin ìlú Nàìjíríà. Ó láti parọ́ ọ̀rọ̀ tó ìjọ tó ń pa nìyẹn.
Thanks.
Ẹ ṣé gan. Mo gbádùn ẹ, ẹ ṣé gan.
Ẹ káàsán, bọ́dá Ẹ káàsán gbogbo ilé o.
Ẹ káàsán.
Mummy Lighton, ẹ káàsán.
Ẹ káàsán.
Mummy J, ẹ káàsán.
Ẹ káàsán mà, ẹ káàsán.
Bọ́dá Láti, yeah, nǹkan tèmi ń try àti sọ, I've been commenting since. Number one, ṣe rí látilẹ̀, nǹkan tí Bobrisky sọ fún George, òun ló kó ba látilẹ̀. Òun ló sọ wípé wọ́n bí George bí, torí mo follow case ẹ̀ dáadáa. Ó ní ọkùnrin lòun.
Ẹ bá pa tap Ẹ̀yin gifted.
Ó ní ọkùnrin lòun.
Ẹ pa tap now. Ah, Gbogbo ẹ̀kọ́ kọ́ ẹ̀ mi ò gbọ́ yín, wọn ọ̀gá ọ̀n pa tap.
Ṣé ń gbọ́ mi sà? Wọ́n dẹ̀ sentence ẹ̀ sí, wọ́n dẹ̀ sentence ẹ̀ sí 6 months. Fine. Ṣe rí j prison méjì ló wà, tọkùnrin àtobìnrin. Ṣe rí gbogbo nǹkan táwọn èèyàn ń sọ yìí in Nigeria, omi sọ develop other country, America or UK, but in Nigeria, tí tọkùnrin àti tobìnrin.
Thank you, bro. Ali.
And then nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí, Bobrisky said they put me in an apartment.
Ah.
Apartment is different from a special room very close to the prison. Ṣe tí ń get nǹkan tá à ń sọ sí? Apartment ìta ló wà. Apartment yàtọ̀ sí wọ́n fún mi ní yàrá kan sọ́tọ̀, wọ́n yọ mí sọ́tọ̀ torí pé wọ́n mọ gender mi, bí mo ṣe ń dress and all that. And again, Bọ́dá Lati, if you are following the case of PDD very well, Mike Tyson said there was a time that he warned PDD so much that don't you ever do anything that will lead you to jail, because they are waiting for you over there. They are waiting for you to take revenge on what you have done out there. Ṣe ti understand? Kíní yẹn kún nǹkan tó jẹ́ kí PDD tó fẹ́ máa commit, tó fẹ́ máa parẹ́, tí ò tó gree, tí ò jẹun, tí ò mú mi, tí ò ṣe kankan, tí tó ló ti mọ nǹkan tóun náà ti ṣe sẹ́yìn. Wọ́n dẹ̀ lè sentence ẹ̀ kan lọ fi sí female prison. Even tóun náà bá ti ṣe pẹ̀lọ́kùnrin rí, male prison náà máa fi sí. So ọ̀rọ̀ Bobrisky ó yàtọ̀ sí nǹkan wípé bóyá torí pé gender tó bá declare fún judge, òní judge máa sentence ẹ̀ lé lórí. Àwọn warder, àwọn prison warder tí wọ́n wá separate yẹn, they even go against the law, because why separating him? Ibi tó wá agbára godfather Ibi tó wá agbára godfather ẹ̀ dé ní nǹkan tó ń ṣe fún yẹn tó fi gbé lọ sí.
That is not against the law. That is not against. It is not against the law, ma.
Èyí tó ń sọ̀rọ̀ yẹn, thank you information PDD.
Ma, it is not against the law.
Someone like
It is not against the law.
Lọ́mọ pé PDD ní supervision pẹ̀lú bó ṣe fẹ́ parẹ́ yìí. Wọ́n assign
Yes.
They only wọ́n ṣe PDD torí pé ó fẹ́ para ẹ̀ ní.
tó ń ṣọ́ PDD.
Wọ́n ń ṣọ́ ni náà, tọ́rọ̀ náà mọ nǹkan tóun ti ṣe.
Understand? Yeah. Pé wọ́n fún ní special cell, kò ń ṣe kò wà against the law.
Ó mọ̀ pé tó máa fi máa sentence òun báyìí, tóun bá fi lè lọ sí prison, male prison báyìí, àwọn inmate yẹn máa finish òun ni. Àwọn inmate yẹn máa finish ẹ̀.
Wọn ò ní fi síbẹ̀ Princess, wọn ò ní ever fi PDD sí the same prison pẹ̀lú inmate láyéláyé. They will put him in a separate one pẹ̀lú security ẹyọ kan tó máa dúró lẹ́nu ọ̀nà tó máa ṣọ́.
Ibo wọn máa fi sí o?
Wọn ò ní ever
Ẹjọ́ ń bo ni Akẹ́lì wà?
Torí pé ó fẹ́ para ẹ̀ náà ṣe fi sí separate prison.
Yes,
Prison wo ni Akẹ́lì wà?
Mo ti gbọ́ yín. Mo ti gbọ́ yín.
Ṣé mo kọ́ wọn ti sentence PDD?
Ṣé mo pé
Offence wọn ò papọ̀.
Akẹ́lì wọ́n ti ṣe wọ́n ti wọ́n ti jẹ́jọ́ ti Akẹ́lì prison.
Offence Akẹ́lì àti PDD, offence wọn ò papọ̀.
The reason ti PDD ṣe wà ní separate kinní for now nìyẹn, case ẹ̀ sì wà ní court, but now where is Akẹ́lì?
Madam,
Ṣé wọ́n separate Akẹ́lì ni?
Madam, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
I don't know anything about R. Kelly because I don't follow up R.
Ẹ jẹ́ kí n sọ àwọn inmates táwọn Bobrisky jọ wà ní prison, wọ́n ti testify pé ó jọ wà pẹ̀lú àwọn.
Kelly.
Ó dẹ̀ testify pé in fact nígbà ọdún gan ó ra màálù fáwọn. So I don't know why you guys are all arguing pé wọ́n fi sínú apartment, stuff like that. You don't even have evidence for all of this. Wọ́n ti testify.
Hardcore criminal ló wà Nigeria prison. Wọ́n máa tó Bobrisky pa tó bá pọ̀ hardcore criminal.
I'm talking the apartment. I'm talking about the voice note that was leaked out.
And again, if they
Ọlọ́mọ yẹn kárí case.
The voice note that was leaked out.
Hardcore criminals ló wà ní Nigeria prison.
Òun ló fẹnu ara ẹ̀ sọ.
Putting someone in a special prison is not is not ọ̀rọ̀ a ṣe máa pa kò ṣe máa parọ́ náà kò ṣe máa
Òun ló fẹnu ara ẹ̀ sọ wípé òun wà lápàtmẹ́ǹt o. That's what I'm saying o.
Hello, sir.
Èèyàn lè
parọ́ náà
Hello, hello, sir.
parọ́ náà, èèyàn lè parọ́ náà, ó lè parọ́ náà, kó dẹ̀ kó sọ bẹ́ẹ̀ mọ̀.
kò ṣe máa parọ́.
Ó lè sọ kó sọ bẹ́ẹ̀ náà, kó dẹ̀ kó sọ bẹ́ẹ̀ mọ̀ náà.
Hello, sir. Hello, hello,
Wọ́n múyàn fún yẹn.
Yes, sir.
Hello.
Listen. Yes, sir.
Ẹhẹ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọ̀rọ̀ tèmi fẹ́ sọ, I want to be real and be factual. Mi kì í fẹ́ whip, mi ì fẹ́ whip sentiment. Now, ṣe rí ọ̀rọ̀ Bobrisky tá a wà lórí ẹ̀ in Nigeria of today, no matter what, no matter who, by virtue of your gender, F or M ló wà nowhere tó dẹ̀ máa feel. Even tẹ́ bá lọ sí hospital, we have male hospital, we have female, abi we have male ward and we have female ward, sorry. So ṣẹ́rí, kò sí third gender pé bóyá specify others specify.
Ẹ wá Ẹ wo bí Goresi, I will dispute that.
Ẹ hold on. Okay.
Nigeria ní Nigeria website ní abroad, tó bá fẹ́ renew pálí, there is a question bẹ́ẹ̀. Three gender ti wà nínú àwọn Nigeria tó wà outside country.
Baba, outside country lẹ wà, they have to they have hold on, hold on now.
Ẹ bẹ̀ tó dẹ̀ dín pẹ̀lú Nigeria embassy.
I am talking of how it operates, how it operates in Nigeria.
No, you are you can't talk like that. Three gender wà outside Nigeria lórí Nigeria country.
Ẹ sọ wípé outside Nigeria, we are talking of the system that works within Nigeria.
If they can approve it outside Nigeria because they don't want to violate their rights, lọ ṣe approve it outside Nigeria.
Ẹ bẹ outside Nigeria ni now.
Ẹ òun náà ni mò ń jẹ́ kó yé Gúrẹ́sì pé wọ́n approve ẹ̀ outside Nigeria.
Ẹ jọ nítorí pé wọ́n fún wọn ní time, ẹ máa gbọ́, nítorí wọ́n fún wọn ní kí Nàìjíríà Ẹ hold on, ẹ hold on, nítorí pé ẹ máa
Is it only gender they ask? Tó bá máa fi form gan pàápàá.
Ahẹ́, nítorí pé wọ́n ṣe nítorí pé nítorí pé wọ́n observe nítorí Hello, hello, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, nítorí pé wọ́n observe
Are you a black? Are you a black American? Are you a Asian? Ṣé mo purọ́, Karimo?
Ó máa kan Naija, ó máa dé Naija náà.
Black Friday.
Ẹ máa wò ó, máa dé Naija.
Ẹ jọ̀ọ́ mà. Oh God.
Ó mẹ́yẹ bàbá pò ní.
Ẹ wo, nítorí pé wọ́n observe Black Friday lamẹ́ríkà, Nigerians náà participate nínú Black Friday. Ẹ wá fẹ́ ní kí Nàìjíríà kọ́ máa ṣe Nàìjíríà? No, they are going to play, they are going to act according to the law of that land tí wọ́n wà, irrespective of.
Why did they decide to do it in UK? Why tó ṣe ń consider third sexual gender ní UK?
Ẹ má má dáhùn, má má dáhùn lóhùn.
Ẹni sùúrù, hold on.
Why Why tó fi ń sọ nínú
Hold on, you asking a question.
Nínú Nàìjíríà Nínú Nàìjíríà embassy,
Ẹ hold on, you asking a question. You asking a question.
Láti lè violate right citizen.
Ẹ wo bí nínú Nàìjíríà Karimo.
Nàìjíríà láti lè violate right citizen.
Karimo.
Wọ́n lè
Nínú Nàìjíríà nínú Nàìjíríà form tí Nàìjíríà máa béèrè pé ṣé mi ni gay, ṣé gay ni
Ẹ máa ẹ̀yin lẹ ń pè ní ẹ̀yin lẹ ń pè ní right, ẹ̀yin lẹ ń pè ní violation.
Èmi ṣiṣẹ́ ní prison lamẹ́ríkà, ẹ jẹ́ n explain better fún yín.
mí?
Ní prison setting.
Ẹ jọ
Everybody ló ń ṣiṣẹ́ in prison. How many people gan ló ń ṣiṣẹ́ in
Hello?
Àmọ́yé àwọn tó ti ṣiṣẹ́
prison?
Ẹ jẹ́ kí n explain fún
prison bí báyìí.
Hello, ẹ wo bí
Ah, kí ló dé?
ní ní mo fẹ́ explain fún yín bó ṣe rí
tí Nàìjíríà là ń sọ,
We are talking
lamẹ́ríkà.
kò sí nǹkan tẹ́ lè sọ nípa Amẹ́ríkà àbí UK.
about Nigeria here. Ẹ má sọ̀rọ̀ Western world pé ẹ̀ ń ṣiṣẹ́ in prison ní Western world.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tèmi tán ná.
Ẹ máa fi Nigeria máa wọ America.
Please let there be no ẹ jọ torí Ọlọ́run.
Ẹ bá wa mute, ẹ bá wa mute, tó yá Gúrẹ́sì à ń gbọ́.
Mo fẹ́ explain mo fẹ́
Oh God.
Ẹ bá wa mute.
Ẹ jáde láti jọjọ́ yìí lórí internet as cross-dresser. Kí ni gọ́ọ̀mẹ̀ntì rí ṣe fún wọn? Kí ni Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ṣe fún wọn?
I am not Hold on. I am not forcing my I am not forcing
Every day.
Mommy J, Mommy J, Mommy J,
my opinion on anybody. Ẹni sùúrù, ẹ jẹ́ ká sọ ẹ ká sọ̀rọ̀ one by
Ẹ jẹ́ mute, ẹ jẹ́ ká sọ̀rọ̀ one by one, ẹ jọ̀ọ́.
Constitution were against the cross dressing.
one.
Shenget.
Cherry,
There is no law in Nigeria that
kò sí law. Cross dressing is like wearing a costume.
cross dressing is Yeah, it's your body.
Ẹ máa gbọ́ àìmọye.
You can choose to do whatever you want with your body.
Nigeria
White, White, one minute.
Hello, sir. Oh God. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, allow me to land now.
Ó yá.
Ẹ jọ̀ọ́.
Yá. Karimo, hold on.
Àwọn olórí méjì ni.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àìmọye eégún ọkùnrin tó ń wọṣọ obìnrin tó fi ń jó káàkiri. That does not mean pé tí wọ́n tó o bá ṣẹ̀, tí wọ́n bá mú ẹ, tí wọ́n bá ká aṣọ lójú ẹ, tó o bá jẹ́ ọkùnrin, wọ́n á sọ pé obìnrin náà fẹ́ treat ẹ. If you are a cross dresser, you are wearing costume. Costume ló identify ẹ pé kínní, but the identity is by your sex. Your gender is by your sex. And in Nigeria of today, the law only recognizes male and female. I stand I stand to be corrected. Now, ngbà tí ó dé court, tí judge dẹ̀ sentence ẹ̀, ó feel ọkùnrin, ó agree tí pọ́kùnrin lòun, kò contest anything ní court. Ṣẹ́rí custodian lásán ni prison officials, they are just custodian. The determination of how you are going to be treated or where you are going to be put is made by the court. Even kó fẹ́ lọ Hold on, sir.
That is wrong. No, that no. That is wrong.
Hold on.
That is wrong.
You can correct you can correct me.
That is wrong. That is wrong.
You can correct me after I've landed.
That is wrong.
I don't. You don't need to jump at someone.
That is wrong.
Hold on, hold on, Hold on, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán.
Oh God. Now, even if you are sick and you want to be taken probably abroad for special treatment, or you want to be taken outside the medical facility of the prison, they will apply to the court. Court, anybody by sick, we are seeking for urgent attention or urgent approval from the court to take this person to special hospital.
Ẹ power tap, ẹ jọ̀ọ́, ẹ bá power tap, ẹ jọ̀ọ́.
Now On medical ground, tí wọ́n court lè rán yàn lọ pé, "Okay, go and check the person, is it true?" Tí wọ́n bá verify tó dẹ̀ rí, they are going to grant it and they will release the person. Now on Bobrisky, ńgbà tí wọ́n mú Bobrisky débẹ̀, tí wọ́n bá rí i pé wọ́n fẹ́ fún Bobrisky apart from male and female prison, cherry prison ó ní cell. No, there are cells in the prison. Àwọn hardened criminal kan wà tó yẹ pé wọ́n mọ ibi tó ń fi wọ́n sí. Àwọn soft inmate wà tó jẹ́ pé, well, they go on their own, they are very very calm.
Nínú sẹ́yìn ṣiṣẹ́ prison rí ni abẹ́lẹ̀ wọn rí ni?
Bọ̀dá láti ọdún kan náà la jọ lọ.
Sir, that is where the difference that is but that is where the difference between jail and prison comes in.
Bọ́dà Lati is right, is right, is right. Bó ṣe máa ń rí nìyẹn. Àwọn condemned criminal, wọn kì í join wọn papọ̀ mọ́ pẹ̀lú àwọn bíi irú Bobrisky yẹn.
Wọ́n ní cell tí wọ́n cell kálukú based on perception.
Crime wọn lẹ ń sọ̀rọ̀ yẹn. You are talking about their crimes.
Hold on.
No,
Ẹ máa gbọ́.
That is where the jail and prison
Crime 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 àti attitude
level
comes in.
àti disposition.
prison yàtọ̀.
Ẹ máa gbọ́. Ẹ hold on.
Prison yàtọ̀ sí jail. Ẹ má get it right.
Disposition
Ẹ má get
Prison
disposition àti nǹkan
it wrong.
yàtọ̀ sí jail, wọn kì í join wọn papọ̀.
tí wọ́n
Mummy jail, wọn kì í join wọn papọ̀.
Cell wà cell wà ní prison cell ó wà ní prison.
Àwọn condemned people wọ́n yàtọ̀ sáwọn bíi ibi tí Bobrisky lọ yẹn.
Ṣẹ́rí
Wọ́n join wọn.
She only got 6 months.
Oh God. Ah. Àní sẹ ẹ máa gbọ́, either 6 month prison term or 6 month
Ẹ jọ kìíní, ẹ jẹ́ kí Gúrẹ́sì ṣe tán, ẹ jẹ́ kí Gúrẹ́sì sọ̀rọ̀.
Sọ̀rọ̀ wọn ní wọn wà fact, wọn ní fact, wọn ní fact, honestly.
jail term or 30 year jail. Hello. So Ngbà tí wọ́n mú débẹ̀, if at all they are going to give him any special treatment, they should let the court know pé ẹ wá o, based on nǹkan tí ẹni yìí fẹ́ o, we are looking for a special facility for this person, which is even not within the purview of the law, pé nítorí pé wọ́n tó nọkùnrin, based on your own special sexual or your own action or attitude.
Ó yá, à ń gbọ́ yín.
Ǹjẹ́ ló àbí ṣẹ́rí, in Nigeria of today we have Christian and Muslim by no Official recognition, we have Christian and Muslim.
Ẹ jẹ́ bá power tap, ẹ jọ̀ọ́.
If you are a traditionalist, kò tí wà.
Again, that is not true. That is not true again, sir.
Sir.
That is not true. That is not true. That is not true.
Okay, ẹ ti
Ẹ hold on, ẹ hold on. Gúrẹ́sì, one minute.
Yeah.
Ẹ láti lọ́gbọ́n tó ń gbọ́ ìwé tó ń gbọ́ ìyá lórí látàárọ̀, kí ni à ń dààmú ara wa fún? Ẹ̀yin gbàtàn dá bọ̀bọ̀ ìtàn dájú ẹ̀wọ̀n, ẹ̀yin ò fídíò ẹgbà tó lọ sẹ́wọ̀n, tó gbé travel bàjẹ́, tó ń travel lọ sí Dubai, tó kó gbogbo kọ́ńtì tó dání. Ẹ wá àwọn géèmù wọn ti mọ̀ láti lọ́pọ̀ àwọn òní ṣiṣẹ́ nìyẹn, wọ́n ti gba apartment fún ọ̀rẹ́ bí èèyàn gbé báàgì ẹ̀yìn bó pa ọ́ tó fi ń wọ́n lẹ́wọ̀n, tó fi ń wọ́n lẹ́wọ̀n náà yẹ kálẹ́ yìí, tó gbé travel bag tó ń gbé dání, tó wọ jàlámì àbúrò, tó gbé dání, tó lọ sí Dubai, tó gbé dání lọ sí prison. Ibẹ̀ ẹ̀kọ́ tó bá ti mọ̀ ní pé lóyún tó ń gbé fún game tó ń play yìí àná ẹgbẹ́ ìlú rẹ̀ sọ àná tó lè mú ní dùbù tó wọ́n mú ní bọ́dà yẹn, wọ́n ti jọ plan everything. Àjọ ọmọ gọ́ọ̀mẹ̀ntì yìí, the same àná náà dájọ́ náà làwọn tó ń sọ pé wọ́n á dé package, the same àná náà ṣe everything together, wọ́n plan everything ní. Ẹ jẹ́ ká jẹ́ mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì wọ́n mọ̀, wọ́n ṣe láti cover up godfather àti everything nípa EFCC case àti everything, wọ́n fẹ́ cover everything up and that CDS ó ti wà ẹ̀jì fẹ́ wọn. Ẹ ṣé dáwọ́ tó sọ̀rọ̀ kan látànà, ó máa finish wọn.
Yeah. Very correct. Wọ́n ń fún ní protection ni. Gbogbo yìí tá a kàn ń sọ yìí, a kàn ń sọ ni by Nigerian law, by Nigerian standard. Ní bí ṣebí there is in Nigeria, a kàn ń sọ ni o. There Wọ́n máa ń lo kinní kan, ẹ mọ̀ pé moral kinní sì wà ní correctional center náà pé they want to correct everything about you, even your smoking. If you smoke regularly, wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. So they must make sure that they correct everything about you. Now, giving you a special treatment because ìwọ nìkan láàrin hundreds of thousands, I don't think it should be given or it should have been given by Nigerian standard. Èmi ò sọ UK, mi South America o, but as far as Nigeria is concerned, you are either a male or a female. Wọ́n wá lè wo cell àwọn pé, ah, cell eléyìí, ó dà ń pójú àwọn eléyìí, àwọn gbèrè eléyìí, wọ́n lè lu ọmọ pa. Ah, cell àwọn eléyìí, ẹ jẹ́ ká wò ó, dà ń pé cell àwọn SU tó ṣẹ̀ ni, let us put him, àbí cell àwọn oní teblik àbáwọn oníkìní, ẹ jẹ́ ká fi síbẹ̀. At least a máa fún ní monitoring torí feelings tá a ní nípa irú èèyàn tó yà. Ẹ wá lọ mú, ẹ wá lọ gbalé fún níta, àbẹ lọ fún ní special quarters. Ah, it's wrong, very very wrong. Kò sí nǹkan tó fẹ́ protect nípa sexual gender.
Kò sí evidence fún nǹkan tẹ́ ń sọ yẹn. No evidence.
No. Ẹ gbọ́ audio recording? Ṣé ẹ gbọ́ audio recording?
Ṣé audio yẹn wá jẹ́ evidence?
No. Now another evidence.
Evidence wo lẹ fẹ́ mú
Ẹ hold on, ẹ hold on.
It's just an audio.
Ẹ hold on. The correctional officer was called to the National Assembly. Ó dẹ̀ sọ, ó ní a fún ní special treatment. Ó sọ categorically ní National Assembly.
Kí ló ṣẹlẹ̀?
Mr. Goretti, ṣé ẹ gbọ́ mi?
Yes, ma.
Ẹ̀ka ẹ ló sà, ṣé ẹ gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín. Wọ́n ń gbọ́ yín.
Mo ń gbọ́ mà.
Ẹ jọ̀ọ́, èmi kàn fẹ́ tako díẹ̀ sí ọ̀rọ̀ tá à ń sọ ni o.
Ẹ fẹ́ tapo sí.
Ẹ ẹ̀hẹ̀, a ní pé wọ́n lọ gba apartment fún Bobrisky. Anyway, Bobrisky ló sọ bẹ́ẹ̀ fún ara ẹ̀ tí gbogbo wa fi tí ara wa gbọ́. Ẹ but tí wọ́n bá gba apartment, ẹ mọ̀ pé òun ló máa ń pẹ́pẹ́ wa lórí Instagram, tó máa ń sọ pé òun ní àwọn bàbá olówó tó jẹ́ boyfriend òun tó máa ń bá òun sùn, tó ń fún òun lówó. Wọ́n ní ìdá ti gbé lọ sí apartment. Ṣé bàbá olówó lè gbára dúró fún 6 months ni? Ah, ah, àbí nínú
Ẹ fẹ́ pẹ̀pẹ̀ wá lóòótọ́.
Bàbá olówó máa ka mọ́ ni.
Ẹ fẹ́ tepo sí.
Ah, ah, ẹ̀rí tó gbé suitcase tó gbé, ah, so wọ́n gbọ́dọ̀ gbalé fún náà. Kí là ń sọ? Ẹ jọ, ẹ jẹ́ àfi Bobrisky. They all know what they are doing, all of them pátápátá.
Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe lóòótọ́. Ìbàjẹ́ nǹkan tí gbogbo wọn ń ṣe nìyẹn, kálukú ló ní partners.
Ẹ ló bọ́dá láti ẹjọ́, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ díẹ̀.
Ṣe ń sọ̀rọ̀ ni ẹ ṣe ń sọ̀rọ̀ ní báyìí.
So ẹ hold on, ẹ tó sọ sà, ṣe mọ̀ pé wíìdì ọ̀gá wọ́dà yẹn, ọ̀gá àwọn ẹlẹ́wọ̀n yẹn, ó wá sí National Assembly tó fúnra rẹ̀ sọ pé a fún ní special treatment ni.
Nínú ọ̀rọ̀ ẹ̀ bákan, ó takora ẹ̀. Ọ̀rọ̀ tó sọ takora ẹ̀.
Ẹ join ẹ pẹ̀lú nǹkan tí Bobrisky sọ, ṣé kò note? All right.
Ẹ wọ́n ti fi style jẹ́wọ́, wọ́n ti fi style jẹ́wọ́, àwọn fún ní special treatment.
Ní prison Hello?
Àbí?
So téèyàn bá ṣẹ̀ téèyàn bá ṣẹ̀
Ìyẹn mi pé ìyẹn mi pé 100% VDM ò parọ́ gbogbo nǹkan tó wà lọ́wọ́ VDM.
So téèyàn bá ṣẹ̀ tí wọ́n bá ti sentence ẹ̀, Jail ló máa wà.
Kí ni wọ́n wá ń da VDM láàmú fún? Kí ni wọ́n ń dà láàmú fún? Kí ni wọ́n ń da VDM láàmú fún?
Tí wọ́n bá ti sentence ẹ̀, ló máa lọ prison. Téèyàn bá ṣẹ̀ tí wọ́n ti sentence ẹ̀, jail ló máa lọ, but tí wọ́n bá ti sentence ẹ̀, ló máa lọ sí prison.
But let me ask you a question. Ṣé nǹkan tó ṣe yẹn, ṣé wọ́n ti sentence ẹ̀?
Ní prison setting
Wọ́n ti sentence ẹ̀
Wọ́n ti sentence ẹ̀, so prison ló yẹ kó máa wà.
So what
For 6 months.
So ní prison setting, it is either you are male or female. Even tó bá wà ní process tó fẹ́ lat from male to female, tó bá wà ní process yẹn tó ò tí ì parí ẹ̀, male prison ló máa wà. Bó ṣe ń work ní prison setting nìyẹn. And tó bá wọ male prison, kò sí pé wọ́n gbé lọ sí high risk kan, no. Wọ́n máa tú ẹ sí anywhere ni. A ní general population, a ní housing unit, a ní independent housing unit, a dẹ̀ ní segregation. Ibi mẹ́rin ló máa ń wà. General population yẹn, ó máa dàbí hall ni, bunk náà máa sùn sí.
Èmi náà máa béèrè question bọ̀dá láti ẹ̀ṣẹ̀ wọn rí ni.
No.
Ibẹ̀ ni mo ti ṣiṣẹ́.
It's not about that.
Mo ṣiṣẹ́ ń bẹ̀ ni. So general population ẹ lè tó 150, bunk ló máa wà ń bẹ̀.
Bunk bí hostel, bí hostel.
Bí hostel, yes.
Bí hostel, nígbà tó bá kóyàn sínú hall.
Bí hostel.
Nígbà tá a bá lọ ṣe service ẹ mo bá ń ṣe service ní Nàìjíríà yẹn.
Bí hostel. Yeah, you are right. 100, you are right. Yeah. So then general population, a ní housing unit. Housing unit yẹn, èèyàn méjì ló péré ló máa wà ní housing unit. A ní independent housing unit náà, èèyàn méjì náà ló máa wà ń bẹ̀. Then segregation ni èèyàn kan, yàrá kan. Segregation, èèyàn bí èèyàn tó ní mental problem, àbí èèyàn tó wà suicidal, tó fẹ́ commit suicide, àbí èèyàn tó yẹ pé bí tó ti ṣẹ̀gan, bí tó gúnyàn, àwọn yẹn ló máa wà segregation.
Bí tó ní
Ṣé Nàìjíríà ṣé ọ̀rọ̀ Nàìjíríà lẹ
Ẹ jọ, bí ẹni tó bá ní bí ẹni tó bá ní TB ńkọ́?
Level ní prison.
Ṣé Nàìjíríà lẹ ń sọ yẹn?
Bí ẹni tó bá ní TB.
Nàìjíríà rẹ̀ sọ.
Level ló level ní prison setting.
Ṣé Nàìjíríà lẹ ń sọ? Ṣé ọ̀rọ̀ Nàìjíríà lẹ ń sọ?
Bó ṣe work lamẹ́ríkà ni, bó ṣe work lamẹ́ríkà ni.
Lèmi sọ fún yín.
Ẹ má Nàìjíríà difference fún gbogbo àwọn ọbẹ̀ yẹn. Ẹ má ẹ ti gbọ́ ṣé ẹ ti gbọ́ testimony àwọn tó wà ní prison Nàìjíríà ṣá?
Ẹ bro Lati Guresi bro Lati o Ẹ Nuga Amẹ́ríkà lẹ́ sọ yẹn.
No, ẹ má sọ̀rọ̀ Nàìjíríà, ẹ má compare Amẹ́ríkà sí Nàìjíríà mẹ́.
Bro Lati o ẹ Guresi, everybody tó wà ní panel, mo kí everybody. Ṣé ti rí setting Bobrisky? Ṣé ti rí ní Nàìjíríà bí Nàìjíríà ṣe wà yẹn? Àwọn èèyàn kàn ń bú PDD ni. Setting yẹn náà ṣẹlẹ̀, setting yẹn náà, nọ́ọ̀sì yẹn náà ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Hello, Uncle Lati. Ẹ káàsán sir.
Ẹ káàsán, ẹ jọ.
Ẹ káàsán sir.
Ẹ
Yes, sir. A fẹ́ bá yín sọ little about the debate tẹ́ ń ṣe ní sir.
Ok. Mo ń gbọ́, ẹjọ́ má bínú, easy, ọmọ ń gbọ́ yín.
Ṣé ẹ gbọ́ mi?
No problem.
Okay. All right. The conversation is good. Everyone is right. Ṣé gbọ́? Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé case Bobrisky, tó bá sọ pé male lòun, male prison ló yẹ kán fi sí. According to, ẹ má jẹ́ ká compare Western country to Nigeria. Ẹ má jẹ́ ká ṣe yẹn. Prison ní Western country yàtọ̀ sí Nigeria prison. Nigeria prison, tẹ́ bá débẹ̀, èèyàn 10 ló máa wà nínú room kan. According to àwọn prisoners tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn sì tó ti explain fún yín sir.
Thank you, thank you.
Oníkálukú ti explain wípé how the prison look like in Western country ní Europe and America. Single room wà, double room wà. Bẹ́ẹ̀ ní Nàìjíríà, ẹ wo bọ́n ṣe máa pack everybody into the prison bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìgbà tí wọ́n gbé Bobrisky dé prison, tí wọ́n bá wá rí i pé is at risk, wọ́n gbọ́dọ̀ láti padà sọ́dọ̀ judge láti jẹ́ kí judge decide ibi tí wọ́n máa fi sí. That is the way it is, sir. So ọ̀rọ̀ Bobrisky, ẹ má ṣe jẹ́ ká gba omi sí.
Ẹ ìyẹn náà ìyẹn náà ni mo sọ yìí pé ẹ máa gbọ́ àwọn bọ́ ṣe.
Ẹ sísà ẹ sísà, ẹ wá àwọn tó ṣẹlẹ̀ níbí ní ẹ ṣàṣẹ rántí party tí wọ́n ṣe níbí ní àwọn guys tí ní wọ́n ṣe lesbian on their party tí wọ́n mú ṣe bọ́n wà ní prison sìn.
Ẹ nà.
Why tá a fi gbọ́ much about them? Why are we shouting about Bobrisky thing? Àwọn yẹn kọ́, are they not human being? Ṣé àwọn yẹn ò kì í ṣèyàn ni? Wọ́n sì wà ní prison now. Irú prison bo ni wọ́n fi wọ́n sí? We don't know.
Àwọn yàn lọ́yàn, àwọn yẹn wọ̀ ní ọyàn.
Everybody contribute right though, but ẹ kàn jẹ́ ká fi ọgbọ́n gbé.
Bobrisky lọ́yàn.
Ẹ má jẹ́ ká jẹ́ kí a máa impose policy, European and American policy back to our country. Ó yẹ káwa náà mọ̀ pé kíní yóò tí allow ní over there ní Africa generally, except South Africa ni wọ́n ti accept. So bí àwọn kan dẹ̀ ṣe ń sọ wípé it will be àwọn British or America will impose it, kò possible. CJ ló lè impose kinní yẹn sí Africa. Tí Africa bá dẹ̀ láwọn ò fẹ́ third sexual something, kò sí nǹkan tí America àti Europe lè
Ẹ rántí pé àwọn Haúsá náà, àwọn Haúsá ń ṣe láfíríkà. Àwọn àwọn Haúsá ń ṣe.
Wọ́n ṣe dáadáa. Wọ́n tiẹ̀ ń ṣe dáadáa. Èmi máa cite Máa cite example kan nísìn.
Àwọn Haúsá ń ṣe tó bá fẹ́ ẹ ẹ ọ̀dọ̀ ìyẹn ni kẹ́ bá sọ tó bá fẹ́ impose ẹ̀ sí Nàìjíríà, inú àwọn Haúsá máa dùn.
Ó tó tọ́dún 5. Ó tó tọ́dún 5.
Àwọn Haúsá ló dẹ̀ ní Nàìjíríà.
Á dé Nàìjà.
Ẹ hold on, ẹ hold on.
Within 5 years, ẹ rí Nàìjíríà.
Àwọn Haúsá ló ní Nàìjíríà, yín kọ́ lẹ ní Nàìjíríà. Haúsá ló ní Nàìjíríà. Tó bá fi lè impose ẹ̀, àwọn Haúsá ló ní Nàìjíríà ṣẹ́yìn mọ́. Haúsá ló ní Nàìjíríà.
Ló ní Nàìjíríà náà, àwọn elite ló ní Nàìjà.
Wẹ́ẹ́ tọ́ra wa.
Haúsá ló ní
Haúsá ló ní Nàìjíríà.
Haúsá ló ní Nàìjà.
Wọn ẹ má jà tọ́ra wa. No, Haúsá ló ní Nàìjíríà.
Àwọn lọ́pọ̀ níjọba náà. Haúsá ló pọ̀ níjọba náà. Ẹ wo house Ẹ wo Haúsá tó wà ní house.
Àná Haúsá ló ní Nàìjíríà. Ah, ẹ má tọ̀wọ̀, ẹ má jẹ́ ká táwọn ọmọ wa mọ́.
Haúsá ló ní Nàìjà. Haúsá ló ń ṣèjọba Nàìjà náà.
Haúsá ló ń rule Nàìjíríà. Kò bá jẹ́ Yorùbá ló wà bẹ́ẹ̀, Haúsá ló ní Nàìjà. Àwa kọ́ àbá wọn nínú Nàìjà. Yorùbá ò ní Nàìjà.
Wọn ò lágbára tọ́wọ́ Haúsá ò bá
Haúsá ló ní power Nàìjíríà.
Àìmọye seat tí wọ́n ní ní Senate ni.
Lágbára, ó kàn jẹ́
Kò bá jẹ́ Yorùbá ní president, kó jẹ́
Àìmọye seat tí wọ́n ní Senate ni.
Haúsá ló láṣẹ ní Nàìjà náà.
Ìgbò, Haúsá ló ní Nàìjíríà. Haúsá náà hand over Nàìjíríà fún. Ẹ má jẹ́ ká gọ́líbù àwọn èèyàn wa mọ́, ẹ jẹ́ ká enlight wọn, kán lè mọ right wọn. Ó ti yé yín.
Ẹ sísà, right tẹ́ ń sọ yìí o, wọ́n máa go to this thing tẹ́yìn ń sọ yìí o. Ó máa wà too much
Tó bá impose ẹ̀ sí Nàìjíríà, ọwọ́ kan tí wọ́n bá impose gay sí Nàìjíríà, ọwọ́ kan làwọn Haúsá máa gbà, because wọ́n ti ń ṣe already. Wọ́n ń ṣe already. Àwọn gan ń ṣe before wọn. Àwọn náà kọ́kọ́ ń ṣe kí Yorùbá tó máa copy ẹ̀ gan. Ọwọ́ kan ló máa wọlé straight away because àwọn náà ní Nàìjà.
Àbújá wọ́n ti kún Àbújá. Bọ́dá Láti o, wọ́n kún Àbújá yẹn bíi wèrè.
Ẹ sísà, Ọlọ́run á bá wa gbogbo ẹ̀ ní dáradára.
Ẹ ṣé gan ma.
Ṣe gbọ́ sà?
Àmì mà.
Ẹ ṣé.
Àmì mà.
Thank you, sir.
Ẹ ṣé mà. Bye. Ah, ẹ má jà tọra ọmọ, Haúsá ló ní Nàìjà.
Ẹ jẹ́ kí ẹ kí n sáré cite mi mọ̀ bóyá àwọn èèyàn gbọ́ documentary.
Ẹ̀yin panelist, ó yá, bọ̀dá tó sọ̀rọ̀, ṣáúsá ló ní Nàìjíríà àbí ta ló ní Nàìjà?
Bọ́lá Láti, ẹ mọ̀dí tó fi gbé ìjọba fáwúsá.
Ó wà obvious. Bọ́dá Láti, ó wà obvious.
Torí àwa Yorùbá ti gbọ́n jù. Torí Yorùbá ti gbọ́n jù ló ṣe gbé ìjọba fáwúsá.
It's not about pé Haúsá ló ní Nàìjíríà bí kò Haúsá. Ó wà obvious. Ok, ìgbà tá a bá mú six political region ní Nàìjíríà.
Ẹ lọ wo bí yà, ẹ wo bí Ẹ lọ wo bí ìyà ṣe ń jẹ wá nílẹ̀ Yorùbá. Nígbà tí bàbá Mohbad máa lọ show sympathy, bàbá mo ní bàbá Mohbad, bàbá Tinubu tó máa lọ show sympathy, ilẹ̀ Haúsá ni wọ́n lọ calm wọn down. Wọ́n ṣe wá sílẹ̀ Yorùbá.
Nígbà yẹn mo rántí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. So six political region, níbo ni?
No, ilé wọ́n ṣẹ̀ ṣe níjẹta, ilé wọ́n ṣẹ̀ ṣe níjẹta ni wọ́n lọ ilẹ̀ Haúsá náà ti lọ calm wọn down.
50 million. 50 million.
I know everything is sad now. Wọ́n ṣe wá báyìí Yorùbá sọ̀rọ̀.
Population wọn pọ̀ ju tiwa lọ, so kí lè wá ń sọ, kí ni wọ́n ń sọ, kí náà ń sọ? Everybody mọ̀ pa Hausa ló ní Nàìjíríà. Ṣẹ́tí lady kan.
No, woman yóò ti mọ̀, woman tó kọ́là mi yóò ti mọ̀, wọn ò believe pé Haúsá ló ní Nàìjà.
Àwọn ló ní Nàìjíríà.
Wọ́n tiẹ̀ ń ṣe kíní yẹn dáadáa ní Àbújá, wọ́n ń ṣe dáadáa dáadáa.
Àwọn tó colonize wa, wọ́n rí i pé Yorùbá ti smart jù fún wọn.
Àwa ti kà ní during that ti kàwé jù ló kó bá wa kájúwe.
Jù lọ ṣe lọ rí Haúsá, Ìgbò àti Yorùbá, ẹ má bínú, wọ́n rí i pé Haúsá ló ní ò smart tó nínú àwọn tó ń
Ló luko Haúsá ló luko lẹ Yorùbá.
Wọ́n ní kó lọ máa join military.
Àwa Yorùbá ti kàwé jù ní during that time, wọ́n ti kàwé jù.
Wọ́n lọ máa join the military tó gbé lọ́fẹ̀ẹ́, military tó gbé lọ́fẹ̀ẹ́ lófò ní Amẹ́ríkà.
Láyé Awólọ́wọ̀ Láyé Awólọ́wọ̀, wọ́n rí i pé Yorùbá ló smart jù lẹ́yìn Ìgbò. Wọ́n rí i pé Haúsá ló luko jù, lọ́ ṣe manipulate àwọn Haúsá tó ń ṣe wọ́n sí.
Wọ́n ní bàbá wọn ti ní àwọn. Ah, mi ò mọ Yorùbá yìí, ìyá mọ́mí Àjọkẹ́. Mi ò
Ẹ̀yin ò feel pé ẹnu Yorùbá ò kò. Ó wà nù àwọn ẹ̀yin ò feel pé ẹnu Yorùbá ò kò, ẹ má sọ pé Yorùbá gbọ́n jù.
Of course, ẹnu Yorùbá ò lè kú láéláé. Ẹ wo bá ẹ tẹ́nu wá kan, ẹ wo bá ẹ ṣe ẹ wo bá má
Bọ́lá láti military power gan, ọwọ́ Haúsá ni military power wà náà. Ọwọ́ Fúlàní ni military power wà.
Ló sì wà dé nílé náà.
Rárá.
Ọwọ́ wọn ni military power wà náà.
Dèní olóòní.
Tẹ bá
Wọ́n ní bàbá àwọn ti sọ pé àwọn làwọn ní Nàìjíríà. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi.
Tẹ bá wo àwọn ológun tó ti gbàjọba ní Nàìjíríà, ẹ mọ̀ pa
Mo kí yín.
Bàbá wọn
Ẹ jẹ́ mute kẹ́wọ̀n tí mo bá ń bẹ̀ sọ̀rọ̀.
Ẹ̀dùn náà ẹ sáré sọ Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ, mọ́ mi ò yọ lọ́hùn, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Ahmadu Bello, wọ́n náà ti sọ fún. Ṣe rí àwọn people yọ̀ọ́ náà ní Nàìjíríà, wọ́n ti dominate.
Ẹ wo ẹ̀yin náírà tá à ń ná.
Hold on, Karimo, hold on.
Ẹ̀yin náírà Nàìjà.
Karimo, hold on, Karimo, mò ń gbọ́ yín, màmá.
Wọ́n ti dominate. Ẹ rí i wípé kò sí nǹkan tí a lè ṣe tá a lè ṣe. Àwọn olórí wa ní side bíbá yìí, wọ́n ti gọ̀ fún wọn débi wípé gbogbo resources wa ọ̀hún náà máa kó lọ. And bàbá wa tó dẹ̀ wà lórí oyè nísìnyìí, torí pé ọ̀wọ́n fẹ́ pé nínú ìtàn tó bá máa kọ, kán kọ àwọn ọmọ wípé àwọn náà jẹ́ president. Wọ́n dẹ̀ mọ̀ pé Yorùbá nìkan ò lè ṣe fún àwọn ọ̀dọ́ wọn lọ́hùn-ún ni wọ́n lọ. So kò tiẹ̀ sí nǹkan tá a lè sọ. Haúsá ló ní, kì í ṣe pé wọ́n ti gbélé wọn lọ́wọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, torí wọ́n mọ̀ pé àwa ò ní gbà, àwa máa sọ̀rọ̀ síta. Kì í dẹ́ ń ṣe ẹjọ́ wọn. Àwọn bàbá tiwa náà tán tún ti tà wá, tán ti tà wá fún wọn. Àwa kàwé dáadáa. Àwọn òyìnbó yóò dé fẹ́ni tó bá kàwé, wọn fẹ́ni tó máa ń túdí nǹkan. Gbogbo àwọn tí Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn abroad náà ti wá kàwé.
Àwa máa ń wádìí òfin A máa ń wádìí òfin tó tó jù.
Bẹ́ẹ̀ ni bàbá mi, bẹ́ẹ̀ ni bàbá mi.
Tó máa ń pera wọn born to rule. Born to rule wọ́n máa ń pera wọn.
A máa wá gbogbo ẹ̀ kàn.
Bọ́lá láti.
So wọ́n ti sọ fún wọn pé ẹ̀yin lẹ ní, ẹ̀yin lẹ máa rule lọ.
Wọ́n kọ́ síbẹ̀ báyìí ní old ₦20 note.
Ẹ̀yẹ wò Mọ́mí Adéjọkẹ́, mọ́mí Adéjọkẹ́ Adé o, mọ́mí Adéjọkẹ́ Adé o, ṣe fẹ́ sọ fún mi pé it's not that Tinubu is not smart enough to control that country, but the problem we are having in that
Born to rule. Ó wà lára ẹ̀.
No, èmi ò sọ, ẹ má mú lọ síbẹ̀, ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ má mú lọ síbẹ̀ yẹn kọ́ ni mò ń lọ o.
I'm just citing an example. It's not that
No, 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 no. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a rí èèyàn tiwa tó ti tán fight fún yí pé tán bá ní èèyàn ní ọgbọ́n, ó ní ìmọ̀, ó ní òye, ó ní ọ̀nà tó lè fi deal pẹ̀lú àwọn people yìí. Ọmọ olódò dẹ ibà, ọmọ olódò dẹ ibà.
But ẹ kí wọ́n sọ fún mi, ọmọ olódò tẹ́yìn sọ yẹn, tí ò bá júbà, tí ò bá bá ò fáwọn kan, tí ò bá bá ò fáwọn kan.
Èwo lọmọ olódò
Kí lẹ wí?
Kò sí.
Ọ̀nà ẹ dúró, ẹ má máa jẹ́ ká máa da nǹkan pọ̀. Tá a bá ń sọ nǹkan, ẹ jẹ́ ká máa mú létòlétò. Ó rí i pé òun ṣáàdé bẹ́ẹ̀ lèmi sọ fún yín, kì í ṣe ó ṣe dáadáa, ṣe understand?
Ok, kí la máa pè yẹn? Kí la máa pè yẹn?
Kí lẹ fẹ́ pè báwo?
Self interest ni. Kí la fẹ́ pè yẹn?
Wọ́n ò ṣe nǹkan kan náà.
That's what I'm saying.
Ó ti bọ́ mọ́ wọn lọ́wọ́.
Ìmọ̀tara ẹni nìkan ni. Is it there because pé
Ẹ a mọ̀ pé ìmọ̀tara ẹni nìkan ni.
Èmi náà belong la máa pe I belong.
Ẹ jẹ́ gba call ẹjọ́ àwọn nǹkan tí ò ráyè gùnkè. Ó yá, expander.
Yeah, Dr. Lakisne, ẹ ṣeun gan, mo lè kí gbogbo lé. Ṣe rí, hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ó yá, quick one.
Ok, yeah, ṣe rí nǹkan tẹ́mi kàn rí nínú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, because ilé ìtọ́ tún gbé yìí sí, wọ́n ti change the topic again, wọ́n tún ti gbé sórí region, kò ṣe region. But ṣe rí Nigerian government, wọn ò wà sincere pẹ̀lú wa. Wọ́n bá wà sincere nígbà tí Nigerian constitution ò fi àyè gba cross gender tó wà written, boldly written pé Nigerian constitution wọn ò fàyè gba cross gender. Now Bobrisky ní nísìnyìí ó wá ṣe ẹ wá sọ pé prison wo lè fẹ́ fi sí. Ó dẹ̀ sọ pé ọkùnrin lòun
Kò sí law tó wà against the cross gender. Don't tell me that, sir.
Ẹ jọ ẹ jọ, ah.
Àbó ti ṣe ìdí, ó mì pé ó ti di cross gender nìyẹn. Ìyẹn lásán, ó tún ti ṣẹ̀ sófin Nàìjíríà.
That's a lie.
Ìyẹn lásán, ó ti ṣẹ̀ sófin Nàìjíríà. So definitely lórí ìyẹn nìkan, ó yẹ kó fi sí life imprisonment ni, because ẹ̀ṣẹ̀ pé ó lọ ṣe cross gender nílùú tó sọ pé òfin ò gbà ẹ́ láyé ẹ̀, that's another offence completely, and that is the reason why tí ẹni yìí fi máa sọ pé ọkùnrin lòun nílé ẹjọ́. Okay, now tó bá wá dé prison, wọ́n máa wá examine wọn.
Ṣe rí ṣe rí irú law tẹ́ sọ yìí, tó bá pé ilẹ̀ Haúsá ló ti ṣẹlẹ̀ náà, máa follow nǹkan tẹ́ sọ yìí. Nílẹ̀ Yorùbá ò lè ṣẹlẹ̀. Nǹkan tá a fi balẹ̀ Yorùbá jẹ́ nìyẹn.
Sharia, wọ́n máa lo Sharia law. Wọ́n máa lo Sharia law fún.
Ẹ jẹ́ kó ẹ jẹ́ kó yé kọ́là yẹn pé irọ́ náà ń pa. That's misinformation. That is misinformation, sir.
Ẹ jẹ́ kẹ́ni sọ̀rọ̀ tọ́ ta ni ẹ ní sùúrù à. Mò ń gbọ́ yín jàre.
So nǹkan bá a sọ náà nìyẹn pé ìjọba ò wà sincere. Tó bá wà sincere, tẹ́ni yìí fẹ́ bá check ẹ̀ tó lọ́kùnrin lòun, tẹ padà check ẹ̀, tẹ wá rí i pé ó ti ṣọyàn, ó ti ṣèdí, ó ní pé ó ti di cross gender nìyẹn. That's another offence tó yẹ kí wọ́n gbé fún, tí ò yẹ kó jáde bẹ́ẹ̀ rárá àti rárá.
Ìyẹn ní Nàìjíríà of these days.
Yeah, and one thing tó yẹ ká understand ni pé ṣe rí ohun tó fi mú wọn drop laundry money case yẹn lọ́rọ̀ Bobrisky, ọ̀rọ̀ gender yìí ni wọ́n gbé fún, but wọn ò lè prosecute ẹ̀ lọ́rọ̀ gender despite the Nigeria constitution fàyè gbà, torí tí wọ́n bá délẹ̀, international community wọ́n máa dìde fún, and international community wọ́n máa stop àwọn aids kan tó gbà Naija lórí issue yẹn. Torí ẹ̀ ni wọ́n ṣe bí Cubana chief priest, ẹ̀ṣẹ̀ kan náà lọ́jọ́ ṣẹ̀, wọ́n fún yẹn ní fine, wọ́n fún yẹn ní option fún fine, ìyẹn san fine. Why tí wọ́n fún ní option fún fine? So ọ̀rọ̀ Bobrisky Wọ́n dì sí gan tí wọn ò sòótọ́ ọbẹ̀ fún wa.
There's more to it. There's more to it.
So tí wọn ò sòótọ́ ọbẹ̀ fún wa, so ẹ má ká waste time wa lórí ẹ̀ because wọn ò sòótọ́, wọn ò jẹ́ ká mọ nǹkan tó ń lọ ń bẹ̀. Jẹ́ ká padà sórí kíní justice and sọ wa, ká move on.
All right.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n conclude nǹkan tí mò ń sọ. Ṣé rí tọmọ olódòdẹ tí mò ń sọ?
Àmọ́ mi, ẹ máa fọ̀rọ̀ ọmọ olódò dẹ ilẹ̀ ah.
Kò sẹ́ni
No, wọ́n comment nísàlẹ̀, wọ́n comment, wọ́n ẹ̀hẹ̀n.
Ẹ má promote ọmọ
Ok, ẹ ṣe.
Kò sẹ́ni tí ò mọ̀ yẹn.
olódò dẹ́bì báyìí mi ò wá don't want to hear ọmọ olódò.
Ẹ dúró bàbá mi. Ṣé mọ èyí tó ń lọ ṣe?
Ìyá ń jà àwọn èèyàn Nàìjíríà ìsọpọ̀ ọmọ olódò dẹ.
Àní ẹ dúró sẹ́ bàbá mi, ẹ gbọ́.
Kò sẹ́ni tí ò mọ̀ yẹn, kò sẹ́ni tí ò mọ̀ yẹn.
Ẹ má promote ọmọ olódò dẹ kankan bí báyìí.
Ṣe rí nǹkan tí ẹ dúró, ṣe rí nǹkan tí àwọn tó ṣíwájú ṣe tí wọ́n darapọ̀ mọ́ wọn lọ́hùn-ún, tí wọ́n lérò pé àwọn gbọ́n, tó fi pa wọ́n sínú ẹ̀wọ̀n, tá à ń kìlọ̀ fún wọn, irú ẹ̀ náà lọmọ olódòdó ń ṣe.
Pé ọmọ ìyá ń jà àwọn èèyàn lọ́mọ olódò dẹ.
Torí pé kí ni n tó bá wùyàn jẹ tán ní kí n ó máa run wọ́n nínú. Wọ́n ń fi àwa sílẹ̀ níbí báyìí, wọ́n ń kó gbogbo resources lọ sí ọ̀hún nítorí kán lè dìbò fún wọn. Wọ́n wá dìbò fún wọn.
Mummy, ẹ jọ̀ọ́, ṣé àwọn ará Ṣé àwọn ará ọ̀hún nìkan lè bí ń pa ń sìn? Ṣé ebi ò pa wá ń bíbà? Mummy, ẹ fìyẹn lẹ̀. Àlẹ́ bí ń pa gbogbo ìlú.
Òun náà ni mò ń sọ yìí. A ní tó wù wọ́n ó dáa. Nígbà ayé bàbá wo lọ́wọ́ ọwọ́ wo ló ta bàbá pa? Ṣé báwa Yorùbá yìí náà ni? Àwa Yorùbá yìí náà la ta ọwọ́ Yorùbá pa.
Nǹkan tá mummy, nǹkan tá à ń sọ yàtọ̀ sí nǹkan tá à ń sọ yẹn.
So tí bàbá bá lérò pé òun lòun lọ́ọ́ fẹ́ máa ṣe sí wọn fẹ́ràn tiwa, ọwọ́ náà ò ní nígbádùn náà.
Mummy olódò dẹ.
Mummy Àjọkẹ́ Adé is different.
Àwọn náà ò ní gbádùn.
Is different from what you are saying.
Mummy, àní ẹ fi gbogbo yẹn lẹ̀, ebi ń pa aráàlú.
Mummy olódò dẹ.
Olódò fuck up.
Ẹ fi Yorùbá, Igbo lẹ̀.
Ẹ má sọ mí lórúkọ o.
Politicians are politicians, leaders are leaders.
Ẹ má sọ mí lórúkọ, èmi ò gba tiwọn. Ẹ lọ́wọ́ gbogbo program tèmi ń ṣe.
I'm a typical
Èmi kàn fi yé yín pé wọ́n ń lo agbárí fúnra wọn.
Ó wá láti ilẹ̀ Yorùbá, ó wá láti ilẹ̀ Igbo, ó wá láti ilẹ̀ Haúsá.
Wọ́n ń fi wá ta ayò ni.
Olè ní gbogbo wọn, olè ní gbogbo wọn.
Wọ́n ń fi wá ta ayò ni, Mr.
Nigerian leaders ẹ máa Nigerian leaders àtolódòdẹ àtọlọ́pọ̀n Àtolódòdè, àtọlọ́pọ̀n ọ̀kẹ́ àti whoever tó bá wù kó jẹ́, wọn ò ní tribe.
Guresi, wọ́n ń fi wá ta ayò ni. Ẹ̀sùn ẹ̀dẹ̀ máa ké lórí gbogbo wọn, wọn ò ní gbádùn.
Olè olè
Àtọlọ́fà náà.
Wọn ò ní jèrè.
Kò sí tribe nù wọn.
Àti gbogbo wọn látòkè délẹ̀, ẹ gbà pé mi ò gbà tiwọn.
So
Ẹ má sọ mí lórúkọ.
Game tẹ́nìkan ń ta kọ́ ló máa ta.
Ohun tó pa àwọn tí àkọ́kọ́ tó dalẹ̀, òun ló máa pa àwọn náà.
Olódòdẹ lẹ mú wọlé, ẹ sọ pé olódòdẹ, olódòdẹ.
Petrol one thousand two hundred.
Kò sẹ́nìkan tó dalẹ̀, ìwà wọn ló ń wù.
Èmi sọ wípé ó lo agbárí kóun lè débẹ̀ ni, ó dẹ̀ ti débẹ̀. Ẹ wo bí ìlú ṣe dàrú.
200.
Ẹ wo bí ṣe ń pa àwọn èèyàn.
Wọ́n wá rí ṣe.
Olódò idẹ ó máa di olówó kínní.
Ṣé wọ́n ẹ build Èkó tó build Èkó wọ́n náwọn? Ẹ má yẹ ká sọ̀rọ̀ lọ́bẹ̀, ẹ má jẹ́ kí n bú bàbá oníbàbà.
Ẹ má jẹ́ á lọ síbẹ̀, mi kàn sọ fún yín ni. Ṣe rí àwọn people yìí, wọ́n ti ń dó fùrọ̀ tipẹ́tipẹ́.
Mummy, ẹ change orúkọ yín, mummy olódòdẹ.
Mummy olódòdẹ.
No, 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 èmi ò gbà yẹn fún yín láyé. Èmi kọ́. Ẹ lọ wo program mi lórí Yorùbá Nation, èmi ò sí fún gbogbo yẹn.
Ẹ má yẹ tẹ́ bá lọ promote di olódòdẹ lọ́wọ́ ìwọ̀n á gé yín jẹ bíi.
Orúkọ tán fún lèmi pé, orúkọ tán fún lèmi dà pé kì í ṣe.
Ẹ máa ní Tinubu, èwo lolódòdẹ lọ́wọ́ táwa
Ok, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Kó má dàbí pé mò ń yìn ín.
Ẹ máa lọ lọ́wọ́.
Kó má dàbí pé mò ń yìn. Èmi gan ni mò ń ṣépè fáwọn tó ń febi pa wá ní Nàìjíríà.
Ẹ lọ wo, mo rí fídíò driver kan.
Because ìmọ̀tara ẹni nìkan ló ń bá wọn, ìmọ̀tara ẹni nìkan.
Mummy Oyọlọ́hun.
Why tí wọ́n fi ń wá fún treatment bí báyìí?
Mummy Oyọlọ́hun.
Mo ń gbọ́ yín.
Mo rí fídíò driver kan ní port, ó dẹ̀ dọ̀bálẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ ọmọ lódòdẹ pé ẹ jọ̀ọ́, tó bá yẹ pé ṣe àwọn ló jẹ́ kẹ́ máa treat àwọn báyìí kàn jọ wípé ó ti lé ní oṣù kan tóun ti lọ lé lọ wo ìyàwó àtọmọ tóun ò repo. Ó ní mọ́tò ààrẹ, ó dẹ̀ dé, ó ń sùn ta, ó ní truck ńlá ló ní o, truck ńlá. Ó ń dọ̀bálẹ̀ báyìí lórí social network, ó ń bẹ ọmọ olódòdẹ ni ipe àyà yìí ti pọ̀ jù.
Ṣẹ́ni tó dọ̀bálẹ̀ nìkan ni a rí gbogbo ẹ̀, bàbá mi. Ẹni tí kí náà ti ẹni tó bọ́ra tó gbéra ẹ̀ lọ sódò tó bọ́ sí òwò ńkọ́? Ẹni tó bọ́ sí òwò ńkọ́, tó lọ ṣàdúrà fún pé kó wọlé? Gbogbo wọn kọ́ ló ń jẹ breakfast wọ́n ń sìn àná ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Àwọn òṣèjáde kan wá sọ̀rọ̀ Àwọn òṣèjáde kan wá ṣe ọmọ olódòdẹ lọ́wọ́
Ṣé bí àbárí òwò yẹn? Ṣé báwọn ń dó màálù?
Wọ́n ti bẹ̀bẹ̀, wọ́n ti bẹ̀bẹ̀.
Wọ́n ń dó màálù níbi tán ti wá. Gbogbo wọn náà ń dóra wọn.
Uncle ti bẹ̀bẹ̀.
Gbogbo wọn náà ń bára wọn sùn. Màálù náà làwọn ń kó jẹ.
Wọ́n ti bẹ̀bẹ̀ pé kọ́ má bínú, pé ká má kí Nigerians má bínú.
Ẹ̀bẹ̀ náà máa bẹ̀ because wọ́n fi abẹ́rẹ́ gúnra wọn kán wo bó ṣe rí. Ẹ máa bẹ̀bẹ̀, ẹ máa bẹ̀bẹ̀. Ọ̀wọ́n ń ra mọ́tò owó iyebíye, wọ́n ń ṣe oríṣiríṣi, wọ́n wá fún treatment. Tó bá wá sí abroad, ó lóye èèyàn tó máa kó dání. Ẹ ń ṣe oríṣiríṣi fún wa. À ní justice wà ńlẹ̀ ẹ̀dójú ẹ̀ bá wa sọ sí. Wọ́n ń pa àwọn ọmọ ológo. Èmi ò sí fún wọn o, so ẹ má àtàṣe orúkọ yẹn mọ́ mi.
Àwọn tó ń jẹ́wọ́ subsidy yẹn, kó kúkú jẹ́ kó máa jẹ́wọ́ subsidy yẹn lọ.
Mi ò sí fún wọn.
Ká mọ̀ pa máa rí kó wa ní two hundred naira.
Kakú kí ni ìyàtọ̀ ń sìn?
Ẹ́?
Kí ni ìyàtọ̀? Ẹ provide the basic amenity fáwọn èèyàn, ẹ lọ ń yọ subsidy. Ṣé bí àwa lọ protest lórí ọ̀rọ̀ subsidy yìí níbí báyìí? A lọ protest tá a mọ̀ pé irọ́ lèkìtì gómìnà sọ, tó ṣẹ̀ṣẹ̀ wá bọ́ síta fún wa pé ó ti yẹ kán yọ tipẹ́tipẹ́.
Wà ń bẹ̀ ni òun kọ́ ló make decision.
Àwọn náà rule wa.
Haúsá ló make decision Nàìjíríà.
Ó ní mò ń sọ lẹ́ẹ̀kan yẹn.
Tinubu kọ́ ló make decision.
Wọn bí mẹ́tàlá Tinubu dá, ó yìí máa bá ò fáwọn kan pé sẹ́ẹ̀.
Wọ́n ruling us now. He's just there as the representative.
Tó bá fẹ́ ṣe anything, n tó gbẹ̀yìn ITT ló máa gbẹ̀yìn ẹ̀. Tó bá fẹ́ gbé ju bó ṣe yẹ lọ, ẹ lọ kọ́lẹ̀.
This conversation about the government will go far o. Ṣé òun lè fẹ́ treat?
Ọmọ ìyẹn lọ fà o, ẹ fi yẹn lẹ o.
Àti ṣe ṣó látàrọ ibi tẹnu wá dé náà ni ibi tá a bá ṣó dé.
Ẹ jẹ́ kọ́ wọn yẹn sọ̀rọ̀ kan.
Ẹ fi yẹn lẹ o.
Bàbá máa jẹ dragon o.
Tẹ bá
Típè máa jẹ dragon o.
Ẹjọ, ẹ má drag bàbá, ẹjọ o, ẹjọ o.
Bá bú bàbá sọ ìjọba
Típè máa jẹ dragon o. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, típè máa jẹ dragon o.
Ẹjọ, ẹ má ẹ fọmọ lódò délẹ̀ o.
Ara bàbá ara káwọn èèyàn.
Bàbá àbàbà bẹ́ẹ̀ ṣe ń ṣe ó dùn mọ́ mi, ìkẹ́ máa ṣe lọ. Ọmọ olódò bó ṣe ń ṣe ó dùn mọ́ mi.
Ẹ wò, tẹ bá
Torí ìfẹ́ àìfẹ́ lọ sẹ́kọ̀ọ́, àìfẹ́ lọ lé ẹ bá rí.
Ẹjọ o, mo kọ́lé sí Nàìjíríà, ẹ má yẹ kán bá mi lólé mi o.
People are not happy.
Elite, the elite in the Hausas, they are power drunk. Eh? Power drunk ni wọ́n.
And they wọ́n ti tó agbára wò, wọn ò lè filẹ̀ láyé.
Ẹ mà gbà tá Gbà tá parí primary, secondary school gbà yẹn náà, tá a bá fẹ́ wọ yunifásitì báyìí, a máa ní 200 and kìíní kan ní, tá a bá ní 250, tá a bá ní 200 and kìíní kan, tá a ní wọ yunifásitì mọ́.
Àwọn olórí wa ni àwọn Haúsá gangan ló ń bàlú jẹ́. Ẹ wò sọ́n tó ti bọ́dà ọ̀dọ̀ tiwọn, wọ́n dẹ̀ ti bọ́dà tiwa.
Ẹ wo ẹ wo àwọn èèyàn ti ń ṣépè fún bàbá olórí dẹ́sàlẹ̀ o.
Wọ́n dẹ̀ ti bọ́dà tiwọn.
Of course na ara kan Gaza, ara kan Gaza gidi gan.
Bọ́dà lẹ́kúta ò lẹ́ni tán tì.
Mọ́mì yìí ni ẹ bọ́dọ̀ olódò dẹ mọ́mì oyè Ọlọ́run ló kọ̀ sí ló jẹ́ kí stray bullet báyìí níbí báyìí o. Mọ́mì oyè Ọlọ́run ni o.
Ẹ rà mí, ẹ gbà mí, ẹ rà mí, ẹ gbà mí. Kò sí nǹkan tó lè sọ tó mọ̀ mí mọ̀ mí lórí program Yorùbá Nation pé mi ìgbà tiwọn.
Màáyà sọ pé yìí ni màáyà sọ pé yìí ni ẹ̀yin
So wọ́n mọ̀ pé àràbù lẹ rà mọ́ mi.
Ẹ̀yin lẹ jẹ́ kí stray bullet bá bàbá oníbàbà. Tara ń ka àwọn èèyàn.